Àṣírí bí àwọn tó fẹ́ẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí wọ́n ṣe fẹ́ẹ́ pín ipò láàrin ara wọn àti bí wọ́n ṣe fẹ́ẹ́ ṣe ìjọba wọn, ó mà ti tú ní inú ìwé tí wọ́n bá nílé ẹni tí wọ́n lọ síwájú ìdìtẹ̀gbàjọba náà, ìyẹn Ọ̀gágun Mohammed Maji, tó sì jẹ́ wípé nínú àwọn nǹkan tí wọ́n kà ni wọ́n ti sọ bí wọn yóò ṣe pín ipò àti àwọn nǹkan tí wọn yóò ṣe láti mú ìtura àti ìdẹ̀kùn bá orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń di ariwo ńlá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé lọ́dún tó kọjá làṣírí tú pé àwọn sójà kan pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn alágbára Nàìjíríà kan wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Inú oṣù kẹwàá ọdún tó kọjá, October 2025, la sì gbọ́ pé wọ́n fi ìgbìmọ̀ ọ̀tẹ̀ láti gba ìjọba kúrò lọ́wọ́ Tinubu náà fi sí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn sójà náà wọ́n ti ń gbèrò wípé bí ó bá fi di ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún yìí tí ayẹyẹ àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, Independence Day, tó máa ń wáyé, òun gan ni wọn yóò gbàjọba lọ́wọ́ Tinubu. Èròǹgbà àwọn sójà tó fẹ́ ṣiṣẹ́ yìí náà ó ń ṣe ní láti pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níta gbangba tí wọn yóò fi ìbọn fọ́ orí ẹ̀. Lẹ́yìn eléyìí ni wọ́n tún ní wọn yóò pa àwọn èèyàn tó lẹ́nu nínú ìjọba èèyàn bíi igbákejì rẹ̀, Sẹ́nitọ̀ Kashim Shettima, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Godswill Akpabio, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas, àti adájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn onídàájọ́ Kudirat Kékeré Ẹkùn. Ṣùgbọ́n níṣẹ́ ni àṣírí àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba ẹ̀ máa tú. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n sì ti wà látìmọ́lé níbi tí wọ́n yóò ti fi ojú winá òfin. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àṣírí mà tú wípé wọ́n rí ìwé kan nínú ilé ẹni tó ṣíwájú ìdìtẹ̀gbàjọba náà. Ibẹ̀ sì ni wọ́n ti rí gbogbo bó ṣe fẹ́ ṣe ìjọba Nàìjíríà bàbá lé Tinubu tán. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ẹni náà wọ́n kọ sínú ìwé náà pé àwọn yóò dá ìgbìmọ̀ kan sílẹ̀ tí ó máa rí sí bí orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe wà níṣọ̀kan, tí awuyewuye àti wàhálà ò ní máa ṣẹlẹ̀, tó pè ní National Patriotic Ruling Council. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọn yóò tó dá ìgbìmọ̀ sílẹ̀ tí ó máa rí sọ̀rọ̀ ẹ̀sìn lórílẹ̀-èdè Nàìjíríà, tí ó máa tọwọ́ àwọn adarí ẹ̀sìn báṣọ wọn bá fẹ́ kọjá àlàyé, tó pè ní National Religion Regulatory Agency. Bákan náà ní la gbọ́ pé wọ́n tó fẹ́ dá àjọ kan tí ó máa rí sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, tí yóò tún máa rí sí ìmójútó gbogbo àwọn dúkìá Nàìjíríà, tó pè ní National Infrastructure Development Maintenance Agency, NIDMA. Nǹkan méjì tá a wá gbọ́ pé àwọn èèyàn yìí fẹ́ ṣe láti mú ìtura bọ́ ọmọ Nàìjíríà ní láti dá owó ìrànwọ́ epo padà, èyí tó lóyìnbó ń pè ní subsidy tí Tinubu yọ, kó epo lè já wálẹ̀ pátápátá, kí ìnira lè kásẹ̀ nílẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n tó ṣètò nínú ìwé tí wọ́n rí náà láti fi ṣe àfikún owó gbogbo àwọn sójà. Bákan náà ni wọn yóò gbé ipò igbákejì ààrẹ lọ sí ọ̀dọ̀ àwọn Yíbò. A gbọ́ pé ipò akọ̀wé àgbà ìjọba Nàìjíríà, Secretary to the Government of the Federation, àti mínísítà ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá náà fẹ́ gbé yẹn wá. A gbọ́ pé mínísítà ọ̀rọ̀ ìdájọ́, ìyẹn agbẹjọ́rò ìjọba àpapọ̀, àti ẹni tí yóò jẹ́ olórí gbogbo àwọn ọmọ ogun Nàìjíríà, Chief of Defence Staff, a gbọ́ pé ilẹ̀ Ìjọ, South South, ni wọ́n fẹ́ gbé yẹn lọ. Bẹ́ẹ̀ ni wọ́n yóò gbé ipò olùdámọ̀ràn lórí ètò ààbò fún ìjọba Nàìjíríà, National Security Adviser, wọ́n gbé lọ sí ìwọ̀ oòrùn ilẹ̀ Haúsá, North West. Bẹ́ẹ̀ ni alága àjọ Economic Financial Crime Commission, EFCC, wọn yóò gbé yẹn lọ àárín ìlà oòrùn ilẹ̀ Haúsá, ìyẹn North East. Bẹ́ẹ̀ ni wọn yóò wá gbé ọ̀gá àgbà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti ọ̀gá àgbà ọlọ́pàá, ìyẹn Director General of the Department of State Service and the Inspector General of Police, wọn yóò gbé ipò náà lọ sí àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn North Central.